To wa ji wa jɛ wa nya bɔlɛ o. Wa mathalu alladhina yunfikuna amwalahum ibtigha'a mardatillah. Di lua mɛ gbɛ pɔ na a wio saakɛ ibtigha'a mardatillah a yɔda yalɛ wɛlɛ. To wa tathbitan min anfusihim an la yoku kpalea ke bi ta wa lua alkawali piku ke lua alkawali bepi agbuwa fi kamathali janna. Di lua mɛ an tata de lam zadin wai an tata po de la zadin wa bi rabwatin zadin bi son aku gumagu we musu to le magu asabaha wabilun illo sa gbezi ale fa atat ukula dhifaini ke afele a bekele a popo a ton le popo ale bole ole popi ya a guma ke musu lo po ale ya fele popi kele plapla popi ke akan fi lanu ti ya to sakili kui gbenyo e sakili bo. Fa in lam yusibu wabil di lo to lo ya le sun fa tol ke lo ya le to e adeke po wa me a tole ma ke be pie to gobon ilo bi ya le a tole ma ke be to di lo me gobon elo ya le ole ba kpili ta wa za guma gu aku lo nyanya na aji ale yo ama to lo ya le fa tollo ya tole ma ke be musu ya zembe yo nyo e pop yo ake wallahu bima ta'maluna basir popo wasuake di lua adno to gbe po no yo sake di lua anya nyi ta inwe anta ta e di lua lewe e di lua me ayawadu ahadukum agbe mendo ye an takuna lahu janna ke ande gbe un popo an boda bi fi ande gbe un ke po an aljanna vi min nakhili o an degbe un po an bua vi min nakhili wa medamina o me akuogu wa a'nabi in inabu tajri min tahtiha al anwaru tunya ya zadin bi gwa azile swa onole bale fiha min kulli thamarati kai popi lipi be buikuwe wa asabahu al-kibaru to zikun gbazale walau dhurriyatu du'afa a ne gwa kya yugmakun ne nye sede wa fi fa asaba isarun wekisa e popi sawe boda mi gale nyana sa gbiya nyana piyo fihi naru afele tesea fahtaraqat e popi yo pi sansan a kpasa to nye viu ne ogba viu mpo kwa ke nyana nte okuogu tepo nyana vi amo popi yo kpasa to ma iya ngbe nye viu mpo bio ya me afon nya iyo ne ogwo iyo mpigo wa to di lo mi gbe popo ampio yo sake kadhalika yubayyinu Allahu lakumul ayati bita ya tasio bome gupo la'allakum tatafakkarun ke wofun wa boda bi ke wofun wa laso ke to gbeni sake di lo anyanyi mardatillah mpoki me de sinya guma gu lo ale ya popio ne ile le plapla gbe bo so ni on sake gbana na wenyi to la po zia kiyama nyo ge moyin we gopo mpi nle ni de ke eyan lada vi ni di lo mene gba bi nye vi o mo nle lada ni de ni nya ke ma nyanyi o. Ya ayyuhal ladhina amanu agbe po ami pa di lua wo be anfiku min tayyibati asake apo maogu po ma pio sa mim ma kasabtum ami apo pio wele wa mimma akhrajna lakum min al-ardi mpopo lo sun wa ya wa boy wo po bio bole za eze yo untole gu wala tayammamul khabith asuke aboda bi keoni asuke anide e tayammamu khabith asuke anide vein po vein ni asu bi de minu tunfikun ise yu asake walastum bi akhidhihi apiosun to vein pi pa wasi illa an tugumidu fi se awe oyakun igbedagesi wa'lamu adonfa anna Allaha ghaniyun hamid luame api sapo ame wa Keke a nwa viya a dɛ a wa saa pɔpɔ a mɛ wɔ keke la Hamidu a pi sɔn a mɛ dɛ gbɛn un ke wɔ kɔnsi wa sabu ke a kia ke nya nya ke ɔ. Ash-shaytanu to sabi ke a gbe a sa di lua ya lɛ ume lɔ ama ash-shaytanu a setan ya ya'idukumul faqra. Walai viya iyo dadazi yo me tasi kuyo, tasi kuyo, tasi kuyo. Wa ya'murukum bil fahsha, iyo wa fora ke n vɛn ke o gwa po wa me vɛn a nwa piyo itawe gun. Wallahu ya'idukum maghfira, di lua lɛ me a sa ke son nya nwa bonyi ya'idukum maghfira alikawali po a kia no son eme de kia a ya ke minhu zaki wa fadla ngbao a ya a kanfiye lo. Wallahu wasi'un alim, di lua a gba me zon eme ya zo nya odon alim a zo anya ke odon. Yu'til hikmata man yasha. To di lua yo eme ngbegba hikima po to anya o nya pi yo de nya dede un to anya ke son yo de nya ma unwe. Wa man yu'tal hikmata, gbɛn di lua ngba nya dede wa nya dede ke o a zoble a be gule faqad utiya khairan kathira. Alheri sa zon iya ngbawe. Wa ma yadhakkaru illa ulul albab. Gbɛn yo lido lua gba be gu se kama wo me gbɛn po no de lakali dio. E di lua me wa ma anfaqtum min nafaqa. Popo aswa sa ke a nwo gu yo o nadhartum min nadhri to a gison le ya gbɛn a me ma zoble di lua e ma lada ma le ye go kewa e. Fa inna Allaha ya'lamu. To ma pi ma kia ke fa ma don. Wa ma lidh-dhalimina min ansar. Gbɛn po an piyo a ke kifiri yo unsole a wan ziya zwali si kele ziya kiyama o dama de viun. In tubdu sadaqat, di lua me to a sa bogubu fa ni'ma hi. A sa popo a ke to a bogubu a de ni'ma un. Lano gbɛn me a zaka bi sege kpa me wane wa wane me wa zaka kpa ma. To ton ke bi wa gupu a de alkhairi ni'ma. Wa in tukhfuha, di lua me to a sa piyo ule sobe. Wa tutuha al-fuqara, ise iya kpa dio wei tasi dio wo. Fa huwa khairul lakum, be ma me dia. Be me ma me dia. To a sabi ke a nya mususon bo sabi a ke wa yukaffiru ankum min sayyi'atikum. A iloson gbɛn po a sabi kpa a pi a kia ke nyi iyon kin iyon tayo tayi po a ke ule o gbin don iyon kin. Wallahu bima ta'maluna khabir. Popo wo suwa ke a pi a don a mi a wo gba a labali. Laysa alayka hudahum, annabi mpi mame ike an da ze wa be a lua nya be se be be kuni fa. Mbe kin gba vin zion walakinna Allaha yahdi man yasha. A pi a di lua a kia ke gbɛn po a ye a me da ze wa. Wa ma tunfiku min khairi, popo gbana na a piyo a suale a sa ke alkhairi unfa fali anfusikum aziyan. Wa ma tunfikuna illa ibtigha'a wajhillah. Popo a piyo a sule a sa ke sun ike pwe nya ke o si di lua wenyi we. To wa ma tunfikuna illa ibtigha'a wajhillah. Popo ale a sa ke ma unfa di lua a nyi a yale suwa a piyo wai. Wa ma tunfiku min khairin, popo a suwa e ale a sa ke a alkhairi ogu a eze ogu yuwaffa ilaykum. Di lua papa zia to akpa yono ya kpa wa zon zon papa. Wa antum la tutlamun. Wale a teina ble zia kiyama ziyo wa me ke wa kpa ke nsa ke ke olue me an lada labwa a olua keke dindidi ne kuwai. E di lua gbada me sa to sapi sawe dio me a konsi oyi lil fuqara alladhina uhsiru fi sabilillah. Lil fuqara ame sapi ama akpa dio we tasi dio wa alladhina uhsiru fi sabilillah, gbe po an pio zinya me kpane ari fon iboki oni la yastati'una darban fil ardi a fon ege eze wele tole be guwo zinya me kpane be ta yahsabuhumul jahilu to gbe po a wekin olen iva ale gbe be ta iyo awiyo die agunia awiyo die odi oyo oh ni iole an pio wanya kumo me Gɔ pi kyokia, gɔ pi kyokia, gɔ pi zinka, gɔ pi zinka, gɔ pi lua nya wɛlɛ kɛ, wan nya kumo mɛ a wan viɛ mɛ. Domin bɔyɛ to wɛsia de yo ebi wa mina ta'affuf. Ke an piɔli fún wa gbana sina la nya wo a wan zinya. A de a siya de o kwa a fún zinya kun. Amma ta'rifuhum bisimahum. Gbɛpɔ yɔn su yɔn gwa sɔn bɛ gbɛpɔ dɔn a yɔn gɔ a wa n dɔn bisimahum. Yɔn tata o domi an pɔkasa an mɛ o an lɛkana o an nya oli o don n gbin o. An nya ta o to yɔn gwa dede an nya oli o don n nya n lua pi zɔkini o. La yasaluna nasa ilhafa domi. Ali gbana na gbea nya pɔpɔ a suku an bɔlɛ musu to su igbe a pɔ bɔlɛ viu ya lɛ gbe gbea a ba kɛ kanfile ilhafan we. Wane kwati ala pɔ viɛ be bɔ mi to lɔ a gilɛ ba pike. Idi lu agbada mesa wa ma tunfiku min khairi pɔpɔ aswale asake a ɛzɛ yogu fa inna Allaha bihi alim. A pia kia ke ami a dɔn yo. Alladhina yunfikuna amwalahum, gbɛpɔ a wion wɔ se wion ɛzɛ yɔ se wion asake billayli gwansina wan nahar faniya ɛzɛ se dɔn aya ɛzɛ sun wanya afiya ya lɛdama ya kun ziyara ke aya api de ɛzɛ unwe a gbɛn yo gbɛn wio bi ɔkpa gbɛpɔ a wio bi ọkpa faniya gwansina sirran wa me kpele ta wɛyi a wio akpa ɛ sirran ke kpinkpin wa alaniya kpakpa falahum ajruhum a gba vin bada igba pi a vin dekini inda rabbihim an di luwakin wala khawfun alayhim pɔsiya kune wala hum wala khawfun alayhim wato pɔsiya kune an wɛni ble agu la alɛ wɛni ble alɛ jɛ o wala hum yahzanun wa pɔpɔ a kpa ya ki ɔlɔsɔn a sa pɔ a kɛkɛ o a yali me wɛ yo to ma dɔnya o ba be ku o ba me do.